Orúkọ Jésù. Ẹni mọ́ Ísírẹ́lì, a gbé ọ ga lọ́wọ́lọ́wọ́ báyìí fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fún wa láti jẹ́ alábàápín nínú oore ọ̀fẹ́ rẹ̀. Ẹ̀mọ́ Ísírẹ́lì, a yìn ọ́ fún iṣẹ́ rẹ lórí ayé wa gbogbo. Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. A gbé ọ ga fún iṣẹ́ rẹ, Ọlọ́run. A yìn lógo fún ìrànlọ́wọ́ rẹ ní gbogbo ọ̀nà lórí ayé wa. A yìn lógo fún ohun tí tó bá iṣẹ́ rẹ dé. A sì dúpẹ́ ibi tó ń bá iṣẹ́ rẹ lọ. Ẹ̀mọ́ Ísírẹ́lì, gbọpẹ́, Olúwa gbàyìn. Wọ́n tá gbẹ́kẹ̀lé, wọ́n tá fún gbogbo lé lọ́wọ́. Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. Wọ́n abániṣe òde ọ̀run tó ti ń bá wa ṣe. Olúwa gbọpẹ́ wa, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. Kábíyèsí, ìwọ la tọ̀ wá. Ẹ̀mọ́, lórúkọ Jésù, náwó agbára. Ọwọ́ agbára ńlá, Olúwa nà jáde. Ọwọ́ ìṣẹ́gun ńlá, Olúwa nà jáde. Olúwa jẹ́ á rí ọ. Olúwa jẹ́ á rí ọ. Nínú agbára rẹ lónìí, jẹ́ á rí ọ. Nínú ìṣẹ́gun rẹ, jẹ́ á rí ọ. Olúwa, sọ orúkọ rẹ di mímọ̀. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọlọ́run fẹ́ kó gbé Jésù ga lọ́wọ́lọ́wọ́ bí tó wà yẹn ni. Ẹ ká yin Jésù yìí lógo fún iṣẹ́ rẹ̀ sẹ́. Olólùtọ́jú wa, olùpamọ́ wa, olùjí wa, ibi ààbò agbára, ibi ìsádi wa, ibi ìrànlọ́wọ́ wa. Mo fẹ́ ká gbóhùn wa sókè. Let's lift our voice and just begin to bless the Lord this hour. I want you to begin to appreciate the Lord wherever you are. I want you to lift your voice before Him and give that thanks and honor to His name. Somebody just appreciate the Lord right now. Let's thank Him. Let's appreciate the King of Kings, the Lord of Lords, for what He has done for us and for what He's doing in our life. I want us to begin to give thanks to Him. I want us to begin to appreciate Him. Fẹ́ ká gbóhùn wá sókè sí Ọlọ́run yìí. Jésù tó pọ̀ nípa tí agbára. Jésù tó pọ̀ nípa tí agbára. Ẹ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù yìí ga sẹ́. Ẹ ká yin bàbá yìí fún iṣẹ́ rẹ̀. Lift your voice and appreciate Him. Lift your voice and begin to bless Him. Lift your voice and begin to appreciate the Lord right now for what He has done for you and for what He will do for me. Fún ohun tí ó tó ti ṣe nínú ayé wa àti tí ó ṣe nínú ayé wa lónìí. Let's honor Him. Let's begin to appreciate Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's talk of His goodness. Ẹ jẹ́ ká sọ nípa rírì oore rẹ̀. Of God's mercy, of God's kindness. Let's talk of His benefit. Let's appreciate Him and say, "Thank you, Lord Jesus." Olúwa, mo gbé ọ ga. Jesus, I thank you. Olúwa, mo yìn ọ́. Lọ́la gbóhùn wá sókè sí Ọlọ́run yìí. Let's lift our voice before the Lord. Let's lift our voice before the King. Ọba tí ń gbọ́ àdúrà. Let's appreciate Him. Let's honor Him. Let's say to Him, "Jesus, we thank you." Ẹ ká sọ fún pé Jésù ṣé o. Jesus, we love you. Jésù, a fẹ́ ọ. Jesus, we give that praise to you. We give that praise concerning our life, concerning our home. A fi ọpẹ́ fún ọ torí ayé wa lónìí. Because of our life. We give that praise to you because of our children. Torí ayé àwọn ọmọ wa gbogbo. We appreciate you. A sọ pé o ṣé o. We appreciate you. A sọ pé o ṣé o. A sọ pé o ṣé o. A yìn ọ́. Somebody appreciate Him for the goodness of God in your life. Fún oore Ọlọ́run. Fún oore Ọlọ́run lórí ayé wa.
For the goodness of God in our life, for the kindness and the mercy of God for us. Fún oore Ọlọ́run lórí ayé wa ní gbogbo ọ̀nà. Somebody bless the Lord. Kí èèyàn kó gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run. Somebody appreciate the Lord. Thank Him for the journey of today. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò ìní. Ẹ o ní ìrìn àjò ìní gangan. For this very journey of today. Ìrìn àjò ìní. I want you to begin to thank the Lord for the journey of today. Dúpẹ́ fún ìrìn àjò ìní yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló jáde ní ò mà wọlé mọ́. Ẹ̀wọ̀n ọba tí ò jẹ́ kí ewu wọ́. Dangers are all over. Ewu wà níbi gbogbo. Kò síbi tí ewu ò sí. Ṣùgbọ́n Ọlọ́run pa ọ́ mọ́ lọ́wọ́ ewu inú ilé. From the dangers in that house. Ewu ìta. Ọ̀pọ̀lọpọ̀ inú ilé rẹ̀ gan ni mọ́tò ti lọ pa sí. Ọba títí ò tí òjò orí ẹ rí bẹ́ẹ̀. Àdúgbò tí mo gbé mọ́tò lè rìn bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò jẹ́ kí ewu wọ́. Ọ̀pọ̀lọpọ̀ alóhùn wọn kò wọ́n pléènì. Ibi tó sùn sí ní pléènì ti jam sí lórí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Thank him for that, for his protection over your life. Fẹ́ kó yin Ọlọ́run fún ààbò rẹ̀ tó péye. Ó ní ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Ẹni tó ń pa Ísírẹ́lì mọ́ o, ó ní kì í tòògbé, ó ní kò ń sùn. Ọba tó jẹ́ kí ìlérí yẹn ṣẹ mọ́ ọ lára. So appreciate him for fulfilling that word in your life, for bringing that word to pass in your life. Let's thank him for that. Jésù ṣé o, Olúwa ṣé o, ọba tó pọ̀ nípa tagbára. Jésù ṣé, Jésù ṣé o, aláàánú mi ò mọ̀ ṣe, aláàánú mi ò mọ̀ ṣe. Thank Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Thank you, Lord. Mo yìn ọ́, mo yìn ọ́ lórí ilé mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa tagbára. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga yìí. Thank Jesus for the journey. Ibi tó bọ̀ dé yìí. And also thank him ibi tí ó tún mú wa lọ. Ọba tó mú ọ sí ibi tó dára. That is taking you to a better place in life. Jésù ṣé o. Olùgbàlà máa ṣe, mo fẹ́ kó gbóhùn rẹ sókè yìí. Mo fẹ́ kó yìn ín ní. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga yìí. Bàbá mímọ́. Alágbára gíga o. Ọba tó pọ̀ nípa tagbára bàbá mi. Olúwa o, oyin Ọlọ́run àgbáyé o, ó yá yìn, yìn Olúwa o, oyin Ọlọ́run àgbáyé o, gbéga ọwọ́ rẹ̀ dà, alágbára o. Kábíyèsí ńlá. Abániṣe òde ọ̀run ńlá.
Ńlá bàbá. Olúwa o, oyin Ọlọ́run wà láyé o, ẹgbẹ́ ìjà sẹ́yìn. Ìyá tóbi jù, oyin Ọlọ́run àgbáyé o, ẹgbẹ́ ìjà. Ó ṣé. Ọba ńlá. Ó ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà bàbá, ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà, ó ṣé alágbára bàbá. Abániṣe ògo ńlá. Ọba tó dúró tẹni láyé. Ó ṣé Olódùmarè mi. Ó mo dúró yìí, mo bẹ̀rẹ̀ gbéga. Mo dúró yìí, mo bẹ̀rẹ̀ gbéga. Mo wá ipò yìn ọ́ lógo, Ọlọ́run òtítọ́. Mo wá ipò yìn ọ́ lógo, Ọlọ́run ìyè. Mo dúró yìí, mo bẹ̀rẹ̀ gbéga. Dúró yìí, bẹ̀rẹ̀ gbéga. Ó tún ipò yìn ọ́ lógo, Ọlọ́run òtítọ́. Mo wá ipò yìn ọ́ lógo, Ọlọ́run ìyè. Ó tó bẹ́ẹ̀. Ó tó bẹ́ẹ̀ kó gba gbogbo ògo sẹ́. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ o. Lift up all. They are saying, "You are worthy, O Lord. You are worthy, O Lord. You are worthy, O Lord. You are worthy, O Lord. Baba, you are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. Almighty God, you are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. El Shaddai. Lift your voice. You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. Almighty God, you are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. El Shaddai. Oya, mérìírí o, fún Ọlọ́run yìí o, mérìírí o, olóore àgbà ìyanu. Mérìírí o, irú Ọlọ́run yìí o, mérìírí o, olóore àgbà ìyanu. Tó ṣohun tí mo fẹ́ nígbà tí mo béèrè, bàbá mérìírí o, olóore àgbà ìyanu. Bàbá tó ṣohun tá a fẹ́ ní gbogbo ọ̀nà. Kí ni ìbá fi fún Ọlọ́run yìí? Ọba tó wà nípa tiwa láyé. Ọ̀tá fẹ́ kó burú, Ọlọ́run ni ò jẹ́. Ọ̀tá fẹ́ kó dàrú, Ọlọ́run ni ò gbàṣẹ́ o. Ó yá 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 yá. Arúgbó ọjọ́ ò mọ̀ ṣe. Abániṣe ògo ńlá. Màmá, mo fẹ́ kó yin Ọlọ́run lógo. Ó yá, ronú ìrìn àjò ayé rẹ bí tó bọ́ dé. So rọ́wọ́ Ọlọ́run lórí ayé rẹ o. Ọwọ́ Ọlọ́run bẹ lórí iṣẹ́ rẹ o. Kábíyèsí, mo dúpẹ́.
O, ẹ ṣé o, Olúwa, mo mọ̀pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, ó óyá óyá, mo mọ̀pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ̀pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ̀pẹ́ wá. Ẹ ṣé o, bàbá, ẹ ṣé o, Olúwa, mo mọ̀pẹ́ wá sá. Ẹ ṣé o, ẹ ṣé o, óyá óyá, mo mọ̀pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ̀pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Lift your voice and just begin to appreciate him. Ọba tó ju bẹ́ẹ̀ lọ. Dúpẹ́ lọ́wọ́ rẹ, lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Thank you, Jesus. Olúwo mà ṣeun o. Kábíyèsí o ṣeun. Kábíyèsí o ṣé mo yàn. Mo gbé ọ̀gá, Olúwo ṣeun. Ọlọ́run mà ṣeun, dúpẹ́ Jésù mà ṣeun. Kábíyèsí o ṣeun. Ènìyàn bá máa yìn Olúwa ní oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sá. Ọpẹ́ ìyìn àtọlá ní Olúwa bá. Óyá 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 o. Ènìyàn bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ní Olúwa bàbá. Ènìyàn bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ní mo mú wá bàbá. Ènìyàn bá má bàbá yìn Olúwa ó fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sá. Ọpẹ́ ìyìn àtọlá ní mo mú wá bàbá. Ènìyàn bá má yìn Olúwa ó fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sá. Ọpẹ́ ìyìn àtọlá ní mo mú wá o bàbá. Óyá óyá óyá, ènìyàn bá má yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sá. Ọpẹ́ ìyìn àtọlá ní ó rákàtàtàtàtà. Ọpẹ́ ìyìn àtọlá ní óyá mo mú wá. Ọpẹ́ ìyìn àtọlá ní sọ bẹ́ẹ̀ lórí ọmọ mi. Ọpẹ́ ìyìn àtọlá ní mo mú wá, mo mú wá, mo mú wá, mo mú wá. Ọpẹ́ ìyìn àtọlá ní óyá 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 óyá, ó tó bẹ́ẹ̀, tó tó bẹ́ẹ̀. Ọpẹ́ ìyìn, ìwọ ló tó gbà, ìwọ ló ní ọpẹ́ ìyìn àtọlá ní mo mú wá bá bàbá, mo mú wá sẹ́ o. Ọpẹ́ ìyìn àtọlá ní óyá mo mú wá lórí iṣẹ́ mi ní ọpẹ́ ìyìn àtọlá ní mo mú wá o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù. Ó ṣé o, kábíyèsí o mọ̀ ṣé o, ọba tó pọ̀ nípa àtàgbára ó ṣé. Somebody lift your voice and just begin to appreciate the Lord right now. Fẹ́ kó gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Tí yẹn bá rò, yẹn á rò dáadáa, kí yẹn rò dáadáa. Ọlọ́run ṣe nu, kò sí ní tọ́lọ́run ò ṣe.
Ó ṣe ìpamọ́ gangan nǹkan ni. Ẹni tẹ́mi wà ní ìrètí wà fún. Ẹni tó bá lọ, kò sí ìrètí mọ́ fún ọ. Kò sí nǹkan tó rò láyé tó lè ṣe mọ́. You are still alive. I mean, there is hope for your life. Ẹ ó sì ṣe é ṣe, kò tí ì bàjẹ́, kò bàjẹ́ wátá kò. There is hope. Èèyàn wà láàyè, ìyanu á sì ṣẹlẹ̀. Sátánì gángan mọ̀ bẹ́ẹ̀ pé ìyanu ayé rẹ̀ ń bọ̀. He knows that very well. Torí pé o wà láàyè yẹn, ẹ o kò jẹ́ kó Sátánì, Ọlọ́run ò jẹ́ kí Sátánì pọ̀. Ó ń lépa Ọlọ́run ní ò gbà. Ó ń gbìmọ̀ Ọlọ́run ní ò jẹ́. Òun ni Ọlọ́run ò fẹ́ fún. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olùgbàlà ṣeun fún iṣẹ́ ìyanu rẹ lónú ayé mi. Lift your voice and appreciate the Lord right now. Ẹ ká gbóhùn wa sókè síwájú Olúwa. Olúwo ṣeun. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Má gbàgbé láti fi ránṣẹ́ sọmọnìkejì rẹ. Ẹnìkan ní ìdí ẹ̀mẹ́. Hallelujah. Somebody need it. Make sure you share it. Make somebody need it o. Kì í ṣe Pastor Festus ló need, èmi kọ́ ló need, ó ní ìdádúrà gbàṣẹ. Èmi kọ́ ló need, ó ní ìdíje, ó ní ìdádúrà ni. Hallelujah. Somebody need that thing. Yeah. Ẹ̀ẹ̀kan ẹ̀ fi wá wẹ̀, jẹ́ kẹ́mi Ọlọ́run darí ẹ̀ pápápá. Ó yẹ fi ránṣẹ́ sọmọnìkejì ẹ̀. Ẹ ká pọ̀ orúkọ Jésù. Olúwa, mo wá láǹṣálẹ́ yìí. Lord, I'm here tonight. Forgive me all my sin. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. I want you to open your mouth and begin to tell the Lord, the Lord Jehovah God, to forgive every sin. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Forgive me all my sin. Sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Let my sin be forgiven. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Let cleanse me from all my iniquity. Ẹ wẹ̀ mí mọ́nú ẹ̀ṣẹ̀ mi gbogbo. Cleanse me from all my trespasses. Ẹ wẹ̀ mí mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ mi gbogbo. I want you to begin to lift your voice and talk to God. Bẹ́ẹ̀ kó gbóhùn rẹ sókè sí Ọlọ́run. That the Lord God of heaven to forgive every sin. Olúwa kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì. Gbogbo ohun tí olùfisùn ń lò láti dá mi lẹ́jọ́ tàbí láti jẹ mí níyà láyé. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. My Lord and my Father. Bàbá mi àtọlọ́run mi. Olúwa, dáríjì. Ìkàbàrò soto pẹ̀rú ṣètẹ̀. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ rẹ̀. Ó ní kí a lè máa bẹ̀rù rẹ̀. Bẹ́ẹ̀ kí n rí ìdáríjì gbà. Bẹ́ẹ̀ kí orí ọ̀fẹ́ kó ńlá kó dájú fún ayé mi. Mo fẹ́ rí ìdáríjì gbà. Mo fẹ́ kí orí ọ̀fẹ́ ńlá kó dájú fún ayé mi. Orúkọ Jésù. Mo fẹ́ rí ìdáríjì gbà. Bẹ́ẹ̀ kí orí ọ̀fẹ́ ńlá kó dájú fún ayé mi. Àwọn náà lanu kó gbàdúrà. Ìka bàbá ó ṣàtẹ. Kumbali ẹkú ṣètè bàrẹ̀. Kìtìkìpẹ̀rú ṣètè bẹ̀rù ṣètè. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, dáríjì mi. Anda yabakapa. Ẹ gbàdúrà. Orúkọ Jésù. Dáríjì mi. Tètè rí àgàgàbà. Ṣàdóbẹ̀rù ṣètè. Orúkọ Jésù. Matototototo pratata. Mayakaperu sototo. Ó yá, gbàdúrà. Sọ fún Jésù. Olúwa, dáríjì mi. Gbọ́ àdúrà. In Jesus' name we pray. Pé Jésù dáadáa. Olúwa, dáríjì mi. Forgive me, O God. Jẹ́ rí àánú gbà. Ask him to forgive you every sin. Olúwa, dáríjì mi. Jẹ́ kí orí ọ̀fẹ́ dájú fún mi lónìí. Màmá bẹ́ẹ̀ kó pe Jésù mi tó wà ní. Olúwa, dáríjì mi. Ayé mi ìdórí àánú ńlá gbà. Ẹ kó porúkọ Jésù mi tó wà. Ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ó ní kí a lè má bẹ̀rù rẹ̀. Ọwọ́ àánú wọnú ayé mi. Kàbí àkú sàtì bèrò sàtì. Ọwọ́ àánú ńlá wọnú iṣẹ́ mi. Mèkébì àndóde bá kùsàndì yàdá. Ṣìdìbìkẹ́tẹ̀ bẹ̀rù sètè. Orúkọ Jésù. Olúwa, fàánú ńlá gbà mí. Ìdáríjì ń bẹ lọ́dọ̀ rẹ. Dáríjì mi, bàbá. Àánú kò ṣògo lórí ayé mi. Mọ́lọ́run àánú kò gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa, dárí àṣírí mi jì mí. Gbogbo àṣírí mi pátá èyí tí ò ń jẹ́ rí ọ. All of my sin that will not allow me to see you. All of my sin that will not allow me to hear the voice of you.
Èyí tí ò ní jẹ́ kí n gbọ́ ohùn rẹ. All of my sin. Ìka babababo kapẹ́rù ṣáìdà. Ẹ porúkọ Jésù. Olúwa dáríjì. Àánú ńlá máa bọ̀ lórí ayé mi. Let the grace of God flow. Overflow of God's grace. In the name of Jesus. Overflow of God's mercy. Fi àánú gbọ́ ohùn mi lónìí. Àwọn náà lanu kó gbàdúrà. Olúwa, fi àánú ńlá rẹ gbọ́ ohùn mi. Ìka bababa wo soto yaba. Orúkọ Jésù. Olúwa, fàánú ńlá rẹ gbọ́ ohùn mi. Ó Masaida. Ó yá, ó yá, ó yá. Olùgbàlà, gbóhùn mi. Gbóhùn mi. Gbóhùn mi. Mo wá sọ́dọ̀ rẹ, gbà mí níbi àgbélébù. Olúwa, jọ̀ọ́ gbà mí ní kò bí ọ nínú mọ́ àlànà gbà mí níbi àgbélébù. Orúkọ Jésù. Olúwa, fàánú ńlá gbà mí lónìí. Kàbílò kó pe orúsẹtẹ lọ́nà orúkọ Jésù dáadáa. Àánú kò ṣògo. Olúwa, jẹ́ kí àánú ṣògo. Orúkọ Jésù. Àánú jọ̀ọ́ ṣògo. Màkététététéliaba. Ó yá, ó yá, yá. Àánú kò ṣògo. Orúkọ Jésù. Màkàpẹ́rúsàtẹ́ màsótótótó. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ò tí ì pín sọmọ nìkejì rẹ ní pápápá kó lè. Bàbá mi sẹ́. Bàbá, jẹ́ káàánú mi kó ṣe ọ́ o. Olúwa, wá sóhun ayọ̀ fún mi. Bàbá ò, jẹ́ káàánú mi kó ṣe ọ́. Olúwa, wá sóhun ayọ̀ fún mi. Bàbá, mo fẹ́ kó gbàdúrà sẹ́. Àánú ni kò ṣe nípa àwẹ̀ àtàdúrà nìkan. Kò ń ṣe bẹ́ẹ̀. Kọ́lọ́run kó ṣàánú ayé rẹ o. Ọlọ́run tí ò ṣe mú. Ọlọ́run tí ò ṣe bá jà. Alágbára gíga ò, bàbá mi lá. Kó fàánú wo ayé rẹ ni mò ń wí. Kó ṣeun. Kó fàánú wo iṣẹ́ rẹ o. Olórin kan sọ pé ó ṣohun tuntun láyé mi, kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà o. Ó ṣohun tuntun láyé mi, kò dáwọ́ dúró. Aráyé, ẹ wá bá mi yọ̀. Kórìn yẹn kójú orin tìrẹ. Lórí ohun tó wá láyé. Lóhun tó ń gbàdúrà ṣiṣẹ́. Jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Ẹni tó bí mi, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, bàbá ò, jẹ́ kánú kó ṣe ọ́. Olúwa o, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, rántí ayé àwọn èèyàn fún rere láyé o. Ọlọ́run kó rántí ayé rẹ fóun rere. Ilẹ̀kùn tó ń kàn láyé kó ṣiṣẹ́. Ò ní gbàgbànú àdúrà. Ò ní wá síwájú Olúwa lásán. Àdúrà kó gbà fún ọ láyé, mò ń wí, bàbá mímọ́. Ọlọ́run kó rántí ọ sí rere o. Ẹ nà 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 nà, ta ló ń jẹ́ pè mí? Ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. Kọ́lọ́run kó gbé ọ sókè. Ayé rẹ kó ra àánú gbàṣẹ́ o. Ayé rẹ kó rí ìrànlọ́wọ́. Gbogbo ibi tó o bá ti dé, kí ilẹ̀kùn àánú kó ṣí fún ọ o. Ó ti tó gẹ́, ìyà yìí pọ̀ jù, Ọlọ́run kó ṣàánú ayé rẹ ni. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó Yá, dìde ní ògo rẹ, bàbá mi sẹ́. Áńdàdàdàdàdà. Gbogbo ọwọ́ tí ń dènà rí sẹ́. Gbogbo ọwọ́ náà kó parẹ́. Every hand of hindrances, every hand of obstacle. Jésù. Bàbá, nawọ́ agbára rẹ sínú ayé mi. Nawọ́ agbára rẹ sórí iṣẹ́ mi. Nawọ́ agbára rẹ sínú ilé mi. Bàbá, jẹ́ kí ènìyàn kó mà kó ṣe mí lóore. Bàbá, nawọ́ agbára rẹ sínú ayé mi. Gbàdúrà, nawọ́ agbára rẹ sórí iṣẹ́ mi. Nawọ́ agbára rẹ sínú ilé mi. Bàbá, jẹ́ kí ènìyàn kó mà kó ṣe mí lóore. Ire Ọlọ́run kó wọlé tọ̀ ayé ẹ̀ wá o. Ire Olódùmarè kó wọnú iṣẹ́ rẹ lọ. Ó yá, ó yá, ó yá, ó yá, gbàre náà tó ń wá. Star Adéwùmí yẹn, ọwọ́ Ọlọ́run kó kàn yín o. Ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé yín. Ohun rere kó wá kánkán. Ayé yín kó rí àánú gbà. Ó yẹ gbà. Ó yẹ gbà. Celebration. Ó yẹ gbà. Ohun ńlá kó ṣẹlẹ̀. Ẹ̀bùn ńlá kó dé. Gbogbo ẹni tó ń sọkún, Ọlọ́run nomijé nù. Ọlọ́run kó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ nínú ayé yín. Jésù, dìde nawọ́ agbára rẹ̀ ò bàbá. Dìde nawọ́ ìṣẹ́gun ayé. Ṣẹ́gun rẹ̀. Ó yá. Ṣàánú mi o, ojú máa tì mí. Jésù o, olóore ọ̀fẹ́, olóore Jésù, olóore ọ̀fẹ́, bàbá Jésù, aláàánú mi o. Ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù o, olóore ọ̀fẹ́, ó ní Jésù, olóore ọ̀fẹ́ o. Jésù, aláàánú mi o. Ṣàánú mi o, ojú máa tì mí. Jésù o, olóore, óyá, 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 óyá. Jésù, olóore ọ̀fẹ́, bàbá Jésù, aláàánú mi. Ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù o, olóore ọ̀fẹ́. Mo ti dúró pé Olódùmarè.
Bá dẹ̀ sọ fún ẹni yẹn kó pè é padà o. Àbí kó sọ kó jọ kó nǹkan kó gbórí ẹ̀ sínú àdúrà. Ṣé kó gbórí ẹ̀ sínú àdúrà? Ẹ pọ orúkọ Jésù, Olúwa jẹ́ ráàánú gbà. Jésù jẹ́ ráàánú gbà. Ìwọ Jésù olú ọ̀fẹ́, let your mercy and your grace rest upon my life. Ẹ jẹ́ kí orí ọ̀fẹ́ rẹ kó bàlẹ́ ayé mi. Ẹni tí orí ọ̀fẹ́ Ọlọ́run bàlẹ́ ìrìn àjò ayé ẹ̀ á dàgbà amúre. Ọjọ́ orí kọ́ o, mo ju ẹ lọ́kọ́, I'm older than you. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Ah ah, mo rí i pé mo notice pé ńgbà tí Ọlọ́run bá gbé ẹlòmíì sókè, ṣáàgá ti jábọ́ lẹ́nu olú ẹ̀ kúlù ẹ̀ tó mọ̀ ẹ̀ ló sà ẹ̀ ló sà. Bẹ́ẹ̀ ni kó tó mọ̀ pé àti sọ ọgbọ́n yóò ṣe yóò lọ tíkẹ́. Àbúrò mi ni, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Mo gbọ́ tọ̀kan mi mọ̀ pé àfa, I don't know how it's true. Mo ní ọ̀rẹ́ làwọn méjì. I don't know, I can say that is a pride, it's your friend. No matter is your friend, is your friend. Nígbà tí ẹni bá ti máa ń pe ẹni ẹ lórúkọ, ẹni mi ìfẹ́ dárúkọ ẹni because ẹni ẹ popular ní Nàìjíríà ní Ìbàdàn mẹ́rin. Wọ́n ní ọ̀rẹ́ ẹ̀ bá ti wá máa la lórúkọ mọ́ lórí. Pé kí ni kà á ẹ̀ ó tiẹ̀ rí kan pè mí ní méjèèjì, ó pè mí ní Aláàjì, ó pè mí ní òye wo ló tún jẹ́, ó rí kankan ó kàn ẹ má wọrí jọ́ tó bá ti wá, ẹ má ṣílẹ̀kùn fún mọ́. I can see ìgbéraga ìmílẹ̀ kan, ọ̀rẹ́ rẹ ni kò sí ò bá di kí ni ọ̀rẹ́ lọ́rẹ́ ń jẹ́. Hallelujah. Mo ju ẹ lọ́kọ́, mo ju ẹ lọ́kọ́ mbẹ̀, mo ju ẹ lọ́kọ́. Kò ẹ àbúrò mi kọ́, èmi náà èmi mo kéré jù náà rin. Kí ni ìhà mi nì ọjọ́ orí kọ́. Mo ti wà ń bí tipẹ́. I'm the first one here. Kí wàá ní story? Àwọn tó dé lẹ́yìn ti gbà. Those that behind, they have get it, they have received it. Kí wàá ní story? Story nìyẹn o. Ẹ pọ̀rúkọ Jésù. Call the name of Jesus. Olúwa jẹ́ kí orí ọ̀fẹ́ rẹ kó bà lé ayé mi. Let your grace kí n má bàa ṣe lásán. Ai makai paori ṣáìdà, kí ayé mi má bàa dààmú. Let the grace of you, orí ọ̀fẹ́ agbára rẹ kó bà lé iṣẹ́ mi látòní lọ. Mo fẹ́ kó wọnú ìrìn àjò ayé mi wá. Kò bá kújà kápárù sàtẹ̀. Mo fẹ́ gbà káyé mi kó gba ojútùú. Ọyẹ ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtàgbà, ẹ jẹ́ kí orí ọ̀fẹ́ ńlá yín kó bà lé ayé mi. Orí ọ̀fẹ́ tí ń gbé ayé ẹni dìde. Màkàlì àkàpẹ́rù ṣàìdá ìkàbíkàtẹ́kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Ọyẹ ọyẹ, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó bá ń jẹ́ ayọ̀, ayọ̀ mi mọ ọmọkàrà gbọ́ ayọ̀, bóyá ayọ̀ délé ní, bóyá ayọ̀ pọ̀ ní, bóyá ayọ̀ ṣé kíní kan ní ti àdó mímí lè ti ń jẹ́ mẹ́. Múra dáadáa, ìmọ́lẹ̀ ayé rẹ kó tàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Àmín. Ṣàmì dáadáa. Wọ́n yẹ pé orúkọ ẹ ń jẹ́ ayọ̀, ayọ̀, múra, ayọ̀, ayọ̀. Ẹ̀hún tó bá ń jẹ́ ayọ̀ tó wà ní àdúrà yìí, ó nà kí ayọ̀, ayọ̀, ayọ̀ ìgbàlà kó wọnú ayé rẹ lónìí. Ẹ porúkọ Jésù. Orí ọ̀fẹ́ ní gbé ayé ẹni dé. Orí ọ̀fẹ́ ló bà lé Jósẹ́fù. Is the grace of God that rests upon his life. Èyí tó sọ sókè láyé. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tó ń tilẹ̀kùn orí ọ̀fẹ́ mọ́ mi, tí ò fẹ́ kó bà lórí iṣẹ́ mi, èyí tó yẹ kí n máa ṣe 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 kó má jọ bàkúdà kàtàkàtàkàtà, èyí tó yẹ kí n máa wá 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 kí n má rí yìí kàlàbàkú tẹ̀kẹ́ bẹ̀rù sàtà, èyí tí ń fa oríire sẹ́yìn inú ayé mi, ìwọ orí ọ̀fẹ́ ńlá o, mo kọ́ bí ẹkú tàkà. The grace of God, orí ọ̀fẹ́ tí ń gbé ayé ẹni dìde, orí ọ̀fẹ́ tí ń na ayé ẹni sókè, the grace of God, ó yá bà lé ìrìn àjò mi. Mo fẹ́ kó ní ipò tí mo wà yìí. Èmi náà fẹ́ wọnú oore lọ ní orúkọ Jésù. Èmi náà fẹ́ mọ adùn oore rẹ. Èmi náà fẹ́ gbé oore ṣe. Ó yá, abala lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olùgbàlà, jẹ́ fún mi ní orí ọ̀fẹ́. Ó yá, abala lanu kó gbàdúrà. Màkàbàkàbàkàtà lìbẹ́rùsẹ̀ tẹkẹtẹkẹtẹ.
Ó yẹ, èmi náà fẹ́ ṣe ohun ńlá, èmi náà fẹ́ gbé ohun ńlá ṣe ní orúkọ Jésù. Mo fẹ́ kú lẹ́gbẹ̀ẹ́ kú rẹ tẹ̀. Ó yá, ó yá, ń bolo wà. Mo fẹ́ kí ayé mi kú lẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ kú rẹ tẹ̀ ní orúkọ Jésù. Orí ọ̀fẹ́ lábàlẹ̀ ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Your level must change. Your level must change. Kó fẹ́ ṣe nǹkan, kó lè ṣe. Kó o ní o fẹ́ ra mọ́tò lè kó wọ́ store lọ, kó ní ẹ fún mi lélẹ́yìí. Kò yẹ kó yẹn máa fọwọ́ yín orí. Ọmọ ẹgbẹ́ tó náwó sí nǹkan mi pé ẹ̀yin ọmọ, ẹ move forward kíákíá kí n tó lẹ̀ gbárùn mọ́ yín. Aya gan máa náwó sí nǹkan kan wá ṣe bẹ́ẹ̀ pé òrì dìá dìá wọ́n ń tà ń bí. Níbo lọ sọ pé ń tà níbí? Ó wà ń bí mi rí o. Nìṣó lé ìyá ní jẹ́ bẹ́ẹ̀, ìyá ní jẹ́ èlò ló wá nọ́mbẹ̀ yẹn. Owó tí ń di gà ó tí ń di boxing, kí ló ń ṣe? Ó máa ń nà ẹ́ bàjẹ́ bí ni nǹkan búkú nù. Ẹ pé owó tí ń dìjà yẹn gba dìá mú yẹn lọ mú lórí ibẹ̀ yẹn náà. Má worry, ṣé kí n ná má ná, má worry. Change nǹkan, keep change. Pé change yẹn kọ́, mo yẹ tán ta o. Hallelujah. Ìwọ gan ni ìṣọ́ yẹn tán ta. Mo ti wo yẹn tán ta yẹn, kò gbúdọ̀ dín owó yẹn tí mo fún yẹn, kò 100 kan ló ń ta o. Mo 150 ni kò mú wá, change ni kò mú wá kíákíá. Tówó sì ń dìjà máa ń lé gbogbo rẹ̀. Nǹkan ò yé ní, nǹkan ò tó nǹkan ní network àbí? I can see it here. Hallelujah. Network, Ọlọ́run bá network yìí, I think. Praise the Lord. Hallelujah. If I have to work on that, I mean, I have to go and turn it over. No, I can manage it bẹ́ẹ̀. Màá ṣe ọ̀fẹ́ láìpẹ́ yìí. Hallelujah. I don't know why is the network. Hallelujah. Praise the Lord. Àní ẹ orúkọ Jésù sẹ́. Ìwọ orí ọ̀fẹ́ bàlẹ́ ayé mi, grace of God rest upon my life. Ìwọ orí ọ̀fẹ́ bàlẹ́ iṣẹ́ mi, grace of God rest upon my life. Ìwọ ayé mi, gba orí ọ̀fẹ́ yìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, that the grace of everlasting Father, orí ọ̀fẹ́ Ọlọ́run, the grace of Jehovah God bàlẹ́ ayé mi. Fẹ́ kí ayé mi kó nàró, fẹ́ kí ayé mi kó dìde. I want to rise. Èmi náà fẹ́ ṣe ohun ńlá, ohun tó ń pè ní ohun ńlá láyé. Mẹ́kẹ́ ọ̀nà mi ńlá, mẹ́kẹ́ mi náà rí ṣe, mẹ́kẹ́ mi náà kó dáa fún mi ní orúkọ Jésù. Ó yá, ó yá, yá, bolo wa kò bá kú dàgàbàgàdàgàbà kò bá kún dèkèlè bòkò porabada kètèkìtèkè ra wà kó ṣèkìlà bàkúndébàkú sọtò bẹ̀rù sẹ̀tẹ̀. Ó yá, gbàdúrà. Orí ọ̀fẹ́ bà lé mi, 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 orí ọ̀fẹ́ bà lé mi. Ẹ pọ orúkọ Jésù. Orí ọ̀fẹ́, grace rest upon me. Ah, neperu sanda kẹtẹ bẹ̀rù sẹ̀tẹ̀. Àní gbàdúrà. Orí ọ̀fẹ́ bà lé mi. Porúkọ Jésù. Orí ọ̀fẹ́ bà lé ayé mi. Ọba lánàá kò gbàdúrà. Let that grace rest on you. Grace, grace láti dìde ní orúkọ Jésù. Orí ọ̀fẹ́ láti dìde. Àní gbàdúrà. Orí ọ̀fẹ́ tó máa mi ò fi dìde ní orúkọ Jésù. The grace to rise. Orí ọ̀fẹ́ láti dìde, orí ọ̀fẹ́ láti pọ̀ sí i. Ọba lánàá kò gbàdúrà. Bàlẹ́ ayé mi lónìí lọ, látòní lọ, bàlẹ́ ayé àwọn èèyàn yìí. Ayé ẹ kó gba orí ọ̀fẹ́ yìí. Ayé yín kó gbà ó, màmá. Ayé yín kó gbà, àǹtí. Ayé yín kó gbà ní orúkọ Jésù. Ẹ kú ònú ìyà. Gbọ́ àdúrà. Olúwa wa bí nànà ṣáìdà bí kòtò bí awùsàtà kídà kíta boko pẹ́ẹ́rẹ́ sẹ̀rẹ̀kà kálí pé ọ̀rọ̀ pé ó ṣàlẹ̀ kàfíà ṣàtẹ́bí kúndé à lórúkọ Jésù. Ẹ kú ònú ìyà. Folú, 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 Folú. Lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. Ráàánú gbà, ráàánú gbà. Ayé rẹ kó kú ònú òkùnkùn lórúkọ Jésù. Kó kú ònú òkùnkùn, kó kú ònú òkùnkùn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín. Ẹ̀yin tí a lórí House of Blessing, ẹ̀ ṣàmì, ẹ bá ń ju àmì ṣe pápápá. Hallelujah. Ẹ já manage rẹ̀, even though ìdí ẹ jẹ́ ká manage rẹ̀ lọ títí tí n bá ní kí n pa nìsín. That mean I have to go and I think this is the internet. Hallelujah.
Is the network. I can see it on my side. Network ọ̀dọ̀ mi láti bí. Praise the Lord. Hallelujah. Ẹ̀sùn ilẹ̀ ẹja manage rẹ̀ ni. Hallelujah. Ẹ porúkọ Jésù. Ẹ jẹ́ kí ayé mi fọhùn jáde. Gbogbo ohun tó ayé mi lóhùn, tó sọ ayé mi dodi. Ọ̀pọ̀lọpọ̀ Jésù sọ fún akẹ́kọ̀ọ́ gbogbo odi àti adití ẹ̀mí kò jẹ́ kó fọhùn. You dumb and deaf spirit. Kò nídìí kó sọ̀rọ̀, ayé ẹlòmíà fọhùn, ayé á rí lára ẹ̀. Ah, màmá yẹn, nǹkan ti change fún gan o. Nǹkan fọhùn ni, kò nídìí kó sọ. Wọ́n dọ̀fíìsì rẹ̀ á wọ́ fi pé ah, nǹkan wọn ń jọ ń bì. Wọ́n ń bọ̀, ẹ má jàn wá, ẹ má ṣe kí ni, ẹ má jàn wá. Njẹ́ Olúwa yóò lè fẹ́ sápamọ́ dà? How long that you keep on running? Mi lè lọ lé, ẹ jẹ́ ká lọ lé, ẹ má jẹ́ lọ lé, mo fẹ́ lọ níbẹ̀. Ilé ò ṣe é lọ, ilé ò ṣe é sá sí. Kò yẹ pé kò wù ọ́ lọ, ó wù ọ́ lọ. Ẹ Nàìjíríà dá, Nàìjíríà náà dá. Àwọn tó ń ṣe tó ń jẹ mọ̀ kẹ́ẹ̀kẹ́ bẹ̀ wá. Ní ìsìn wọn tí wọ́n ń bá olú ẹ̀ ń bí o. Wọ́n tí wọ́n ń wù ọ́ bí tó wà tó sápamọ́, rò pé èèyàn sápamọ́. Wọ́n ti àṣẹ nǹkan tẹ́ ń ṣe rè. Ibi tẹ́ ẹ wà rè, àwọn àtúnṣe ń ṣe bí ẹ. Mi tí ẹ lè gbé lu yìí, mi tí ẹ lè ṣe gbogbo wàhálà tẹ́ ń ṣe. Ẹ wo, èmo lè yàn tí wọ́n fẹ́ sá sí mọ́. Ẹ po orúkọ Jésù. Olúwa dìde gbọ́n ìtìjú mi nù. Ẹ jẹ́ ń fọhùn. Ayé mi have a voice. Ẹ̀yin ayé ọmọ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Let the life of my children have a voice. Ayé àwọn ọmọ mi yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ fọhùn jáde. Ayé mi fọhùn jáde. Kò bá kún dákàpá. Orúkọ Jésù mi tó wà. Ayé rẹ kò fọhùn o. Màmá, ayé mi fọhùn. Ẹ porúkọ Jésù. Let my life have a voice. Mi fọhùn. Ẹ porúkọ Jésù. Let the life of my children have a voice. Ìwọ ayé mi fọhùn jáde. Fọhùn, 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 fọhùn. Mi gbọ́. Ayé rẹ kó fọhùn. Ayé rẹ kó lóhùn. Gbogbo di àtàdí tí ẹ̀mí èyí tí ò jẹ́ kó fọhùn rẹ jáde. Ikabaku sate balibakundakaba lè peru soto peru sete. Ó yá, ó yá, ó yá, ó yá. Ìwọ ayé mi fọhùn, fọhùn jáde, fọhùn jáde, fọhùn jáde, fọhùn jáde, fọhùn jáde. Ayé ọmọ mi fọhùn, ayé ọmọ mi fọhùn, ayé ọmọ mi fọhùn, ayé ọmọ mi fọhùn. Orúkọ Jésù. Ìwọ ayé mi fọhùn. Orúkọ Jésù dáadáa. Ayé mi kò fọhùn. Ìwọ ayé mi fọhùn ní ohùn látòní lọ. Ìwọ ayé ọmọ mi ní ohùn látòní lọ. Let my life have a voice. Ìwọ ayé mi fọhùn jáde. Ìwọ iṣẹ́ mi fọhùn. Ayé mi kó lóhùn. Ayé mi kó lóhùn ní kabagara. Iṣẹ́ mi kó fọhùn. O ò gbúdọ̀ ṣẹ́ lásán. You will not be there in vain. Ayé rẹ kò gbúdọ̀ ṣẹ́ lásán. Ayé ọmọ rẹ ò gbúdọ̀ wà ńbẹ̀ nípa lásán. Ayé mi ní ohùn jáde. Gbogbo agbára tó fẹ́ sẹ́ mi lóhùn, gbogbo agbára tó fẹ́ fohùn tó fẹ́ dí mi lóhùn, gbogbo agbára tí ò fẹ́ kí ayé mi lóhùn. Lébẹ̀rú sàtà. Ó yá, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀ nílé ọkọ mi, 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 nílé ọkọ mi. Gbàdúrà nílé ọkọ ẹ, nílé ọkọ ẹ, nílé ọkọ ẹ, nílé ọkọ ẹ, ní orúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kí n lóhùn. Màtáyà bàkàṣàìdà mi wúrú kàtàlì kàpẹ́rọ sàndẹ́lì àkàtàyè gàbà mo sọ́nbẹ̀rù sètè. Ó yá, gbàdúrà. Gbogbo tí ò fẹ́ káwọn ọmọ mi lóhùn láyé, ní orúkọ Jésù, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀. Ìwà agbára yìí dasán. Ìwà agbára yìí bàjẹ́. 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 Ìwà agbára yìí dasán. Gbogbo tó fẹ́ kó lóhùn lẹ́nu iṣẹ́, ní orúkọ Jésù, ìwà agbára yìí dasán. Ìwà agbára yìí bàjẹ́. Màmá, gbàdúrà ní orúkọ Jésù. Olúwa ṣẹ́gun agbára yìí. Olúwa ṣẹ́gun agbára yìí. Olúwa ṣẹ́gun ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ èpè yìí. Olúwa ṣẹ́gun ẹ̀. Olúwa ṣẹ́gun ipá yìí, ipá yìí èyí tí ò fẹ́ kí n lóhùn. The power that don't want to have a voice, tí ò fẹ́ kọ́ ọmọ rẹ lóhùn.
Tí ò fẹ́ kí ìpín rẹ lóhùn, gbogbo ipá yìí, wọlé, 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 ó tó gẹ, wọlé, ó tó gẹ, wọlé. Ó yá, màtàtàtàtà máa yága bàbá òkàpà liperusoto bẹ̀rùsàtè lánàá kó gbàdúrà. Ipá ìtógẹ o, ó tó gẹ lórí ayé mi ní orúkọ Jésù. Faraya kó bọ́lọ́run sọ̀rọ̀. Ẹni tó lè bá sọnù, talk to God about it. Enough is enough. I had enough. I had enough. I had enough. Ó tó gẹ́ o, ó tó gẹ́ o. Mo kọ eléyìí, mo kọ eléyìí, mo kọ eléyìí, mo kọ eléyìí, mo kọ eléyìí. Jáde, jáde, jáde. Come out in the life. Jáde in their home. Jáde lẹ́nu iṣẹ́. Wọ́n gbà tó fẹ́ kó sọ̀rọ̀ ìtìnú ní orúkọ Jésù. Every power tó fẹ́ kó sọ̀rọ̀ ìtìnú ní orúkọ Jésù. Gbogbo agbára tó fẹ́ kó sọ̀rọ̀ ìtìnú ní orúkọ Jésù. Gbogbo agbára tó fẹ́ kó dé rọrùn. Every power, gbogbo agbára tó mú nǹkan le fún ayé mi. Màúlà bàtà liberusa tètè liberusa tètè. That power that make things difficult for your life. Gbogbo agbára tó mú le, gbogbo agbára tó mú le, ó yẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Gbàdúrà, ẹ jáde. Ó yá, jáde nù ayé àwọn èèyàn yà, jáde nù ayé àwọn ọmọ mi, jáde. Gbogbo agbára tí ń fa ìrìn àjò gùn líbarú sàtà, ibi tó yẹ kó o ti gbà pé kó o ti dé ní orúkọ Jésù, ibi tó ti gbà pé kó o ti ní, gbogbo agbára ní orúkọ Jésù èyí tí ń dákun fún mi, gbogbo agbára tí ń dákun ìṣòro ayé rẹ, ó yá, ó yá, ó yá. Màtó bẹ̀ kò tà. Gbogbo agbára tí ń sí ọ̀nà, gbogbo agbára tí ń dí ọ̀nà, ó yẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ jáde o, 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 ẹ jáde o. Ayé mi ò bá yín ṣe mọ́. Ayé mi ò bá ọ ṣe mọ́, ìwà àṣetì. Ayé mi ò bá ọ ṣe wá, ìwà àmúbọ̀. Màmá gbàdúrà mọ̀wọ́lì àbàkúsàtè wàyí kàbíndòbẹ́kùtè rọ̀bàtúfàtè. Àní gbàdúrà. Ayé mi ò bọ́ ṣe mọ́, ìwọ ìyà. Ayé mi ò bọ́ ṣe mọ́, ìwọ ẹ̀gàn. Ayé mi ò bọ́ ṣe mọ́. Lánàá kó faraya. Ẹ̀mí jáde, yóò jáde. Ìwọ ẹ̀mí kẹ́mi jáde, ìwọ ẹ̀mí kẹ́mi jáde, jáde o, jáde o, jáde o, jáde o, lórúkọ Jésù, jáde. Gbogbo ẹ̀mí kẹ́mi, gbogbo ẹ̀mí kẹ́mi tí ń bẹ lára rẹ̀, jáde. Mo pa ní àṣẹ ni ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí kẹ́mi tí ń bẹnu ayé ẹ̀, gbogbo ẹ̀mí kẹ́mi tí ń bẹnu ìrìn àjò, gbogbo ẹ̀mí kẹ́mi, jáde, jáde, jáde. Ìwọ ẹ̀mí adójútì ni ní orúkọ Jésù. Ìwọ ẹ̀mí afẹ̀gànṣayé ẹni ní orúkọ Jésù. Ìwọ ẹ̀mí afi ayé ẹni jìyà, ó yẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Mọ̀ọ́lì kálí àwọn ṣàìdá wàhálì kíba ńdàkàtẹ̀ wòwọ́ bíbú sàfúradà yàtẹ̀bẹ̀rù sẹ̀tẹ̀bẹ̀rù sàtà bàtọ́ pẹ̀rapàtẹ̀. Gbogbo ọwọ́ ogun wa lè bàrú sẹ̀tẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí. Ẹ lànà, ẹ jáde síta ní orúkọ Jésù. Ìkàtà rabatọ fẹ̀rù sàtà mẹnọmbẹ̀rù sẹ̀tẹ̀kẹtẹ̀ mọ̀dọ̀bẹ̀rù sọ̀fẹ̀rù sẹ̀tẹ̀ mọ̀yọ̀bẹ̀rù sọ̀pà lẹ̀bẹ̀rù sẹ̀tẹ̀. Ẹ jáde síta, ẹ múná lónìí, ẹ gbiná, ẹ gbiná ní orúkọ Jésù. Olúwa bọ̀ wí, Olúwa bọ̀ wí o, Olúwa bọ̀ wí o. Jáde, jáde. Olúwa bọ̀ wí. Ẹni tó ṣẹ̀dá làǹbàǹdà gàdàgàbà rúṣẹ̀tẹ̀yà. In Jesus' name we pray. Ọmọnìkejì ẹ sì lè gba orí ọ̀fẹ́ pápá fi ránṣẹ́ sí. Hallelujah. Ó sì lè gba orí ọ̀fẹ́. Màá ṣe orí ọ̀fẹ́ ní ìsìn, ìyókù dọ̀là. Hallelujah. I usually come on Friday night. That's why I'm here tonight. I said, okay, jẹ́ kí n wá ní aago 5, and it can be, let's see how it's going to work out. I don't know whether those that don't speak Yoruba, they are here. Ogun ayé mi máa jáde lọ. Ó ogun ayé mi máa jáde lọ. Jáde, jáde nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde, jáde o nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Gbogbo tó ń dààmú ọkàn rẹ ṣẹ́. Kọ́lọ́run kò fòpin ṣiṣẹ́ o. Ayọ̀ tó fẹ́ rí látijọ́ yìí.
Àṣẹ kọ́lọ́run kó gbé lé ọ lọ́wọ́ o. Ohun ayọ̀ tó ń fẹ́ sẹ́, kọ́lọ́run kó fún ọ o. Ohun ayọ̀ tó ń fẹ́. Ohun ayọ̀ tó fẹ́ rí láyé. Kọ́lọ́run kó mú lé ọ lọ́wọ́ kankan. Ohun ayọ̀ tó ń gbàdúrà fún. Ayé rẹ fẹ́ ríre, kó rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá, ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde, jáde, jáde nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Ogun ò gbúdọ̀ bá ayé rẹ gbé mọ́ o. Àṣetì ò gbúdọ̀ mọ ilé rẹ mọ́. Ìpínyà dé bá wà tógun rẹ lónìí. Lórúkọ Jésù. Ìpọ́njú rẹ dópin o. Ẹ̀gàn rẹ dópin lórúkọ Jésù ni mo wí sẹ́. Ọba tó rán mi níṣẹ́ ní kí n sọ fún ọ. Ayé yín kó bẹ̀rẹ̀ sí í rí o. Ayé yín kó bẹ̀rẹ̀ sí í rí o. Ayé yín kó bẹ̀rẹ̀ sí í rí ìyanu. Bàbá mi, nawọ́ agbára o bàbá. Nawọ́ agbára, Olúwa na agbára. Nawọ́ agbára, Olúwa na. Ó yá, sọ bẹ́ẹ̀. Nawọ́ agbára, Olúwa nawọ́ agbára lórí ayé mi o. Lórí iṣẹ́ mi o. Sínú ilé rẹ o. Bàbá, nawọ́ agbára, Olúwa nawọ́ agbára, agbára ńlá. Agbára ńlá o bàbá mi o. Bàbá, nawọ́ agbára, Olúwa nawọ́ agbára. Agbára ńlá. Ó yá, nà jáde o bàbá. Ó yá, nà jáde o bàbá mi sẹ́. Nawọ́ agbára, Olúwa nawọ́ agbára. Nawọ́ agbára, Olúwa nawọ́ agbára. Enanana ndakapalia. Idadabando bẹ̀rù ṣẹ̀tẹ́lì àdàdàyẹ. Màníbà rúṣo tó bẹ̀rù ṣètè. Ò ní sunkún mọ́ láyé. Bàbá, nawọ́ agbára, Olúwa nawọ́. Ayé fẹ́ rí agbára rẹ o. Ayé fẹ́ rí ògo rẹ sẹ́ o bàbá mi o. Nawọ́ agbára, Olúwa nawọ́ agbára. Ai! Nawọ́ agbára, Olúwa nawọ́ agbára. Agbára ńlá. Ọwọ́ agbára ńlá. Olúwa nawọ́ agbára, Olúwa nawọ́ agbára. Nawọ́ agbára, Olúwa nawọ́. Ọwọ́ agbára ńlá. Nawọ́ agbára, Olúwa na. Ọwọ́ ìṣẹ́gun ńlá bàbá mi sẹ́. Nawọ́ agbára, Olúwa nawọ́. Ọwọ́ ògo ńlá bàbá mi sẹ́ o. Bàbá mi ṣe ìyanu, bàbá o, ṣe ìyanu, ṣe ìyanu, Olódùmarè. Ó yá, bàbá mi ṣe ìyanu, bàbá, bàbá ṣe ìyanu, ṣe ìyanu, Olódùmarè. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ṣe ìyanu. Ayé fẹ́ rí ògo rẹ bàbá mímọ́. Ṣe ìyanu, ṣe ìyanu, Ọlọ́run mi, Ọlọ́run mi sẹ́. Ṣe ìyanu, ai, ṣe ìyanu, Hallelujah. O méjì mò ń gbọ́. Nígbà bí mo rí Ẹlẹ́nì ni. Ẹlẹ́nì, Ẹlẹ́nì. I don't know. Mo ṣáà ń try àti gbé kúrò. Ọmọ rí lójú mi. Mo ṣáà mò ń tì, ó ń wà, mò ń tì. Ìkejì, ẹnìkan náà wà ní àdúrà yìí. Kò ń ṣe account ẹ ní ẹ̀gẹ́tì rárá. Kò ń ṣe account ẹ ló fi account ọmọ ẹ ló lò. Olú account ọmọ ẹ wọnú àdúrà yìí. Orúkọ rẹ kankan kọ́ ló fi wọnú àdúrà, orúkọ ọmọ rẹ ni. Wá gbàdúrà fún ọmọ yẹn. Ọwọ́ Ọlọ́run kò kàn. Ọwọ́ Ọlọ́run kò kàn. Ọwọ́ Ọlọ́run kò kàn ọmọ yẹn. Ìwọ náà kó wá rà àánú gbà. Ẹ tó wá gbẹ́ kẹ́ ẹ lí nìyẹn. Ẹ lí nìyẹn. Lórúkọ Jésù, rí àánú, rí eré ńlá. Kó fi mọ̀ pé Ọlọ́run ń bọ̀ sọ̀rọ̀, pé ìwọ lọ́lọ́run bá wí. Ohun àmì ńlá kó ṣẹlẹ̀. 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 Ohun rere kó kàn yín. Lórúkọ Jésù, ohun rere kó kan ayé yín látòní lọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ayé mi dára, ayé ń dóde ọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ayé ọmọ mi dára, ayé ń dóde ọ. Olúwa, fi ayé àwọn èèyàn yìí dára, àwọn èèyàn yìí ń dúró dè ọ́, bàbá mi. Bẹ́ẹ̀ kó sọ fún Jésù, ayé ń dúró dè ọ́ nú ayé mi o. Mo sọ pé wọ́n nìkan ló lè ṣe, èmi gan ń dúró dè ọ́. Olúwa, mò ń dúró dè ọ́. Yíkàbàkà, ìwọ ló níṣẹ́ máa ń ṣiṣẹ́ ìyanu ayé àwọn tó ń wá sínú àdúrà yìí. Ọ̀nà kan rí agbára rẹ, ọ̀nà kan rí ògo ẹ. Porúkọ Jésù, má wò mìíràn. Porí kàtẹ́kẹ̀ bẹ̀rù sẹ̀tẹ̀. Sọ fún Ọlọ́run, wọ́n ń dúró dè ọ́ nínú ayé àwọn ọmọ mi, wọ́n ń dúró dè ọ́ nínú ayé àwọn ọmọ mi, wọ́n ń dúró dè ọ́. Olúwa, nínú ayé ó ní àwọn ọmọ mi màtátátátátá màtótótó wọ́n yìí dábì mi ká ní màkálíbàkú sòtó bẹ̀rẹ̀. Orúkọ Jésù, ayé ń dúró dè ọ́, ayé ń dúró dè ọ́ nítorí ayé àwọn ọmọ mi gbogbo. Ayé ń dúró dè ọ́. Orúkọ Jésù, ayé ń dúró dè ọ́. Màṣídà kòmbẹ́rù sádàdà pẹ̀rú sòtó pẹ̀rú sèté. Ọlọ́run Ísírẹ́lì, ayé ń dúró dè ọ́ nítorí ọ̀rọ̀ mi. Ayé ń dúró dè ọ́. They are waiting for you. Ikabagabaya ó ṣàdá mayuba kúndà búrò soto. Orúkọ Jésù, Olúwa, ayé àwọn èèyàn gbélé wọn lọ́wọ́. Ẹni tó wọ́ ọmọ ò tí ì gbọ́ ọmọ yẹn fún lọ́mọ yẹn. Ẹni tó wọ́kọ náà ò tí ì rọ́kọ yẹn fún, bá ń fún lọ́kọ. Ẹni tó ń wálé, bá mi fún nílé. Ohun tó ń béèrè wọn ò tí ì rí. Ó yá, bá mi fún wọn, bá mi fún wọn, bá mi fún wọn, bá mi fún wọn. Ló sọ pé ó fẹ́ ṣèyanu. Ìwọ ló sọ pé ó fẹ́ dábàá. Ìwọ ló sọ pé ó fẹ́ dára. You are the one that say you want to do great things. Ìwọ ló pera rẹ pé ó tóbi. Ìkàbàkò ṣáìdà. Ó yá, ṣe bó ṣe tó yẹn. Bó ṣe sọ kó ṣe bẹ́ẹ̀. Bó ṣe sọ kó ṣe bẹ́ẹ̀. Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa ṣe bẹ́ẹ̀. Ìwọ ló ṣe bẹ́ẹ̀. Olúwa ṣe bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. I have a responsibility truly as a child of God to preach the gospel. As a child of God, every one of us will have a responsibility láti wàásù ọ̀rọ̀ Ọlọ́run, which is normal. If you are truly that you are saved, Christ saved you, you have a responsibility, a duty to talk about the goodness of God in your life. Okay? Which is that's okay. I know that I have a responsibility. But now God is telling me he have an assignment for you. Ó wá sọ pé òun tó wá ní assignment fún yín pé kémi wá sọ fún yín pé kẹ́ ẹ gba ìtúsílẹ̀. Ẹ wá lè máa wá sínú àdúrà yìí kẹ́ ẹ má wá rí. Ẹ gbọ́dọ̀ máa wá sínú àdúrà yìí kí ìyanu máa ṣẹlẹ̀ nínú ayé yín. Ah, ìyẹn gangan ni mi fẹ́ settle fún. Ohun tó sọ pé òun fẹ́ ṣe gangan ni kó máa ṣe. Ohun tó Olúwa sọ pé òun fẹ́ ṣe. Oore ọ̀fẹ́ mo rí gbà o. I receive the grace. Ẹ̀mọye ẹni tó lọ lé ẹ̀mọye àdánpọ̀ olú ẹ̀ ní ìṣẹ́jú kan. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ ni. But this God is not a man to lie. Moses said, if you look at it, I'm looking at when God sent Moses. Look at it very well. In Exodus chapter 3, máa ṣe oore ọ̀fẹ́ nísìnyí, wàá lọ sùn. Ọ̀la, continue prayer. Exodus chapter 3 verse 11. Exodus chapter 3 verse 11. And Moses said unto the Lord, Whom I am that I should go to Pharaoh? Ta ni mí láti lọ sọ fún Pharaoh that I should bring forth the children of Israel out of Egypt? Bẹ́ẹ̀ ta lèmi náà láti wá síwájú ẹ̀yin náà out of Egypt? And he said, "Certainly I will be with thee." Ah, Ọlọ́run sọ pé ta ni mí? Mo ní kò sí nǹkan tí mo lè ṣe ń bẹ̀, kò sí, kò tẹ̀ sí nǹkan tí màá ṣe ń bẹ̀. Tèmi gbégbé ayé tó dáa is part of it. My own duty is to live a right life with God. Bí a máa ṣe pa máa ṣe lútúlútú tó yẹ, máa ṣe lútúlútú tó ń ṣe òun lóníṣẹ́, èmi kọ́. Mo fẹ́ kó máa ṣe nìyẹn, èmi kọ́, mi ì níṣẹ́ kan bí o. Hallelujah. Èmi ò níṣẹ́ kan. Kí ní orúkọ Jésù kí ogun ayé rẹ kó dẹ̀ disappear. Òun ló níṣẹ́, agbẹnusọ lèmi. He said, "I certainly I will be with thee, and this shall be a token unto thee." Àmì yìí yóò tẹ̀lé ọ. That I have sent thee, pé mo rán ọ, ìwọ Ọlọ́run Ísírẹ́lì. When thou brought forth the people out of Egypt, ye shall serve God unto on this mountain. Ilé àwa jẹ́ àmì fún ẹ pé mo rán ẹ. Ibi tí mo ti ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, wàá kó àwọn ọmọ Ísírẹ́lì débẹ̀. Wàá fi mọ̀ pé mo wà pẹ̀lú ẹ. Ọlọ́run Ísírẹ́lì, ó sì ti Mósè lẹ́yìn, ó ṣe bẹ́ẹ̀. And Moses said unto God, "Behold, when I come to the children of Israel and said unto them that your God, your father sent me." Bàbá mi àti bàbá mi rán mi. But what is your name? Kí màá wá sọ fún wọn? And what I say unto them? Kí ni màá sọ fún wọn? And God said unto Moses, "I am that I am." Èmi ni. Ìwọ Ọlọ́run tó pè mí, tó rán mi níṣẹ́ o. Gbogbo ẹni tó wá sínú àdúrà, ohun tí mo fẹ́ kó o máa ṣe rèé, ìwọ ló níṣẹ́, ìwọ ló ní kinní yìí, ìwọ ló ní. Ayé wọn ò gbúdọ̀ gbọ́ orúkọ, ogun ayé wọn ò gbúdọ̀ gbọ́ orúkọ rẹ kó tún dúró, kó dúró ìṣẹ́jú kan. Mo fẹ́ kó fi ọwọ́ agbára ńlá rẹ hàn. Ohun tó sọ pé ó fẹ́ máa ṣe ẹni kó wá máa ṣe báyìí. Èmi ò ní kankan ṣe bẹ́ẹ̀. Ó ló fẹ́ máa tú sílẹ̀. Gbogbo ẹni tó rọ́mọ bí fẹ́ kó tú sílẹ̀. Ẹni tó lọ́kọ mo fẹ́ kó dá lóhùn. Ogun tó wọ tó tẹ gbé wá sínú àdúrà yìí, mo gbúdọ̀ gbé jáde mọ́. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ẹ mú ogun náà so. Ẹ mú ogun náà so ní àṣálẹ́. Mo fẹ́ gbogbo yẹn kó bẹ̀ sọ fún Ọlọ́run. Libaka pashanda yabakata yaba. Wáyé ní kí prostatalia. Ẹ sọ fún Jésù lọ́wọ́ lọ́bi tẹ́ wáyé wọ̀. Yíkabaka padunda yaba. Begin to talk to God. Ohun tó fẹ́ mọ́nú ayé ẹ̀. Abáwọn kan bẹ ń ò fẹ́ láyé mi mọ́. Sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́, I don't want this anymore. Eléyìí mi ń fẹ́ nú ayé mi mọ́. Somebody open your mouth and pray. Sọ fún Ọlọ́run kí ìyanu ẹ ṣẹlẹ̀. August tó fẹ́ wọ̀ lọ yìí, August yẹn kó múre jáde fún ẹ. August yẹn kó múre jáde fún ẹ. Bí Olúwa ti ń bẹ, wàá rí ìyanu August tó fẹ́ mú yẹn. Mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé ẹ ní August tá fẹ́ mú yẹn. Mo lè kárí Paul ṣáìdà. August yóò mú ìyanu fún ẹ. August yóò mú ìyanu fún ẹ. Wàá rí ìyanu nínú August yìí ní orúkọ Jésù. Wàá rí ìyanu ńlá nínú oṣù August yẹn. Mẹ́wòrán Paul ṣáìdà. Olúwa yóò bá ọ pàdé. Rúbà kó ń takẹ́ bẹ̀rù sẹ̀dẹ̀. Wàá rí ìyanu, wàá rí ìyanu tí wàá dúpẹ́ sí nínú August tá fẹ́ mú yìí o. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Rúbà tó ń bẹ̀rù sàdé. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Tí kaba nùbọ̀ ṣàtà ayọ̀ akún ló bẹ̀rù sẹ̀tẹ̀. Ẹ bèrè, ẹ bèrè, ẹ bèrè, ẹ bèrè lọ́wọ́ Olúwa, ẹ bèrè lọ́wọ́ Olúwa, ẹ bèrè lọ́wọ́ Olúwa, ẹ bèrè lọ́wọ́ Olúwa. Ilẹ̀kùn rẹ̀ ṣí fún ọ, ilẹ̀kùn rẹ̀ ṣí fún ọ, ilẹ̀kùn ayọ̀ ṣí fún ọ. Ó yẹ rí ìyanu. Ibi tó sọ pé ó tì fún ẹ, wọ́n á pè é mbẹ̀. Mọ́ndé àmànánà yà. Ó yẹ ká gba pé ayọ̀, gba ìpè ayọ̀, gba ìpè ayọ̀, gba ìpè ayọ̀, gba ìpè ayọ̀. Ẹ béèrè. Olúwa dìde gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wọ́n tó ti Mósè lẹ́yìn. Bẹ́ẹ̀ ni yíkabàbò sàtà máńdòbẹ̀rù sàtà. Ọlọ́run ìpè, ó yá dìde. Ọlọ́run ìpè ìdá tó bẹ̀rù ṣàtẹ̀. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. That's the only thing I know. Olúwa ní kí n wá bá yín. Olúwa ní kí n máa lọ kí n máa gbàdúrà fáwọn èèyàn. Arákùnrin, Olúwa rán mi sí ọ. Ìlú Olúwa wí o. Arákùnrin, Olúwa rán mi sí ọ. Kí lolúwa wí? Òun mo fi jókòó dé ní.
Èèyàn kan ló sọ fún mi o. Mi rí èèyàn kan tó sọ fún mi rí. Ẹ bá lòun sọ fún mi pé ó ní idea ni. Hallelujah. Pé ó kàn ní idea. Ó sọ fún mi tó fi yé mi ní ìwọ bọ́ yìí. Ó dẹ̀ ní ṣe kíní tí mo rán ẹ yìí, ó ní gbọ́ràn àbí? Ó ní pé ó ní mo fẹ́ máa sáré káàkiri ní àbí? Ìwọ bọ́ yìí. Mi gbọ́dọ̀ tó wá débẹ̀ kí n sọ pé bẹ́ẹ̀ ni, kí wọ́n gbàdúrà fún yín káyé máa rí ìyanu. Ó yẹ kó dùn wọn, kò rí bẹ́ẹ̀, kò jọra wọn nìyẹn dẹ̀ ni. Mi gbọ́dọ̀ sọ pé ogun ayé ẹ kó pòórá kó má pòórá. Olóníṣẹ́, olóṣọ pé òun fẹ́ ṣe nǹkan, orí ọ̀fẹ́ mo rí gbà. Olúwa ló níṣẹ́, olólùfẹ́ fẹ́ ṣe nǹkan, orí ọ̀fẹ́ mo rí gbà. Àìmọye àwọn èèyàn tó lè sọ fún, ṣùgbọ́n ó sọ fún mi. Ó tiẹ̀ tún fún mi ń sùúrù, ó fún mi ń time. Mi ìgbọ́ràn, mo ń ṣe lè tó wù mí, mi ń sá kiri. Ó tún ní wá bọ̀ yìí, máa bọ̀, gbọ́ gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ. Lọ ṣe nǹkan tí mo rán ẹ o, lọ ṣe nǹkan tí mo rán ẹ o. O ti fẹ́ yọ ọmọ burúkú o. Lọ ṣe nǹkan fún ọ, aláìgbọràn ní ẹ o, aláìgbọràn ní wọ́bọ̀ yìí. Mi ò gbọdọ̀ tó wá dé kí n sọ pé bẹ́ẹ̀ ni, kí n sọ pé ogun ayé ẹ kó pòórá kó má pòórá, kí n sọ pé ogun ayé ẹ kó wọlẹ̀ kó má wọlẹ̀. Mi ò gbọdọ̀ pé ogun ayé ẹ kò gbọdọ̀ rí mọ́ kó o mọ́ rí mọ́. Yíkà bàṣáìdà, ìwọ Ọlọ́run tó ní iṣẹ́ rẹ̀, ṣe bó tó fẹ́ ṣe lórí kí wá sọ fún wọn. Mẹ́ta kàpárósà, àbí ohun tèmi fẹ́ ṣe, kí lèmi fẹ́ ṣe ń bẹ̀? Róbà kó ṣàtó bẹ̀rù sẹ̀tẹ̀ pàtẹ́ bẹ̀rù sà. Gbogbo ẹni tó ti ń sọkún, ibi tó ti ń sọkún yẹn, ibi tó ti ń banújẹ́ yẹn, ibi tó ti pé àgbà wa ló máa ṣẹlẹ̀, ìgbà Olúwa máa rí, ìgbà Olúwa máa dé, ìgbà Olúwa máa fi, ìgbà Olúwa yẹn máa ṣẹlẹ̀, ìgbà ológo yẹn máa jáde, tó ti ń sọkún sí nígbà wo sà, èmi sọ tàṣẹtàṣẹ ní orúkọ Jésù, ìbànújẹ́ dópin. Àmín. Tó bá ti kọ́ bàtàn pé àní báyìí ni, ní orúkọ, torí pé ó wá nú abẹ́ orí ọ̀fẹ́ yìí, Olúwa tó rán Mósè, tó sọ fún Mósè sọ pé báwo ni, pé gbọ́ àmì tó fi mọ̀ pé mo rán ẹ rèé, wàá mú àwọn ọmọ Ísírẹ́lì wá síbí áì, tó sì múṣẹ fún wa, tó kó wọn jáde. Fáráò lágídí, ó dà pé wọn ò ní lọ, ṣùgbọ́n Ọlọ́run parẹ́ ogun ayé rẹ tó dàbí kò ní ṣẹ́ yẹn. Áì mọ̀káì pàwọ́ ṣáìdà, ibi táyé rò pé o lè dé mọ́ tí wọ́n gan ti ń sọ̀rọ̀ ìtínú, ṣé mo tún lè ṣe mọ́? Ah, ṣé mo tún lè gbà á? Ṣé mo tún lè débẹ̀? Ó ní orúkọ Jésù, ó yá, ìyanu rẹ kó ṣẹlẹ̀. Àmín. Ò ń sọ̀rọ̀ ẹnu, mo ní kò ń ṣe jambula ni, ìyanu ní kárí gbogbo story. Ó yá, Olúwa fara, ayé fẹ́ rí ìyanu, ayé fẹ́ rí ìyanu, ó yẹ rí ìyanu yìí, bẹ́ẹ̀ ni ó sì rí fún yín láì lórúkọ Jésù Kristi Olúwa. Ò ní gbọ́mọ sìn, ọmọ rẹ ò ní kú, ò ní gbọ́mọ sìn, ò ní gbé ọmọ sìn, ò ní gbé ọmọ sìn, ò ní gbẹ́ kòtò ọmọ o. Mo sọ ní orúkọ Jésù ti Násárẹ́tì, ò ní gbé ọmọ sìn, ò ní gbẹ́ kòtò ọmọ o. Líbàkàtà yàgàdàgà ṣàǹdóbẹ̀rù kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ bèdóbẹ̀kù làbàtàyà. Ìpinnu yìí dasán, ìpinnu yìí bàjẹ́, ìpinnu yìí dasán. Ò ní gbẹ́ kòtò ọmọ, ò ní gbé ọmọ sìn, ò ní gbẹ́ kòtò ọmọ, ò ní gbé ọmọ sìn, ò ní gbẹ́ kòtò ọmọ. Ìkàbàkàtàkàtàkàtà bítùpẹ̀rọ̀sẹ̀ tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ màyàkàbàdùbà ó ṣàtà. Táyé bá ń rò kólúwa kó dà dànù, tí ọ̀tá ń gbèrò rẹ̀ kólúwa kó bàjẹ́. Ìwọ bọ́ o, ó bọ́ lọ́wọ́ ìpè, ó bọ́ lọ́wọ́ ogun yìí, ó bọ́ lọ́wọ́ ète yìí, ète yìí dasán ní kàpàtẹ́ yàdà, ìmọ̀ yìí bàjẹ́, ó yẹ ó dasán, ìmọ̀ yìí bàjẹ́ anda yàdàyà sọ́dọ̀bẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ bí rosata, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ṣe sí àmín, ṣe lẹ́ẹ̀kan sí àmín lórúkọ Jésù. Hallelujah, praise the Lord. Just put in mind that the prayer continue tomorrow by God's grace, in the morning by 9, and the Lord Jehovah God will help us in Jesus' name. And secondly, please, you can subscribe to the channel on YouTube. I will be announcing to us because many of you say, "I don't get it." So you can subscribe to the channel on YouTube. On that YouTube channel, you can see Festus Akindele. If you type Festus Akindele, don't type Akoko Ayomi. If you type Festus Akindele or Showers of Blessing, I think it will come out. And you can subscribe to that channel. On Facebook, you can subscribe to Festus Akindele, Akoko Ayomi, and Showers of Blessing. But I want you to subscribe to Festus Akindele, even though if you no, follow, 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 follow.
So when I'm using, because you see, if you look at it, I see Akoko Ayomi. Sometimes you see Festus Akindele. So you follow both, so you can get notification anytime. Some people say, "Oh, I don't get it," because you only follow Akoko Ayomi. You are not following Festus Akindele. So you follow Festus Akindele, you follow, follow, say follow. So you get it. And later on, I'll begin to use Showers of Blessing on the page. I don't really use the Showers of Blessing because many of you don't really follow it. So you follow those two, three page, Showers of Blessing, Akoko Ayomi. And also you can download Showers of Blessing on your phone. Download Showers of Blessing. What Showers of Blessing? Showers of is an app. You can listen to it anytime when I'm live. You can also listen to it when I'm live. You can use it. Yeah. Anytime we are on, is on. And also Akoko Ayomi too. You can download Akoko Ayomi Radio 24 hours prayer. If you need prayer in the midnight, ẹ lè ju pápápá tó kó ra jù wẹ́rẹ́wẹ́rẹ́, kó ra mú pápápá, kó mú yáyáyá, ẹ̀yẹn náà wà mẹ́. So 24 hours prayer ni òun bí òrò ají lóru, ra sáré tàn sí Olúwa bá ń nà dà sí wọn. Hallelujah. And also you can listen, for those in America, you can listen on the phone. So this is the venue we can listen. And also please invite your friends and family. Let's do that. And the Lord Jehovah God will do great things for you in Jesus' name. You can invite your friends. Gbogbo ẹ̀yin tẹ́ share lónìí, the Lord Jehovah God will bless you. The Lord Jehovah God will increase you and multiply you in Jesus' name. Hallelujah. Let's share the grace together. Oore ọ̀fẹ́ Jésù Kristu ló wà. Ìfẹ́ mọ́tí Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí mọ́. Kó máa bá yín gbé. Lórúkọ Jésù, ohun tó Olúwa ṣe inú ayé yín kó di mímọ̀. Ohun tẹ́ gbà lónìí, lórúkọ Jésù, kó di mímọ̀ fún ayé yín. Kò ní bọ́ sọnù, kò ní sọnù. Ohun tó Olúwa mú lé yín lọ́wọ́ kó di mímọ̀ fún yín o. Ìgbà ẹ ti béèrè, ó ní ẹ ti ń béèrè ní rí gbà, ó yẹ gbà á kó farahàn. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé kó má bàjẹ́, kó má lọlẹ̀. Lórúkọ Jésù, k'Ọlọ́run kó gbé yín lọ sókè. Olúwa kó ṣàánú fún gbogbo tí a ti pé gbogbo tẹ́ ń ṣe nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Lórúkọ Jésù, k'Ọlọ́run kó ṣe ohun ńlá nínú ayé yín. Lórúkọ Jésù, ọ̀run kó partner pẹ̀lú ayé. Ọ̀run kó darapọ̀ mọ́ iṣẹ́ Olúwa ní kó náà ṣiṣẹ́ tí kó bá yín ṣe tiyín náà. Gbogbo ẹ̀yin tẹ́ ní pé kí iṣẹ́ Olúwa má lọlẹ̀, kó Olúwa máa ṣe nínú iṣẹ́ yín. Ẹ ti ṣe ń tiẹ̀, kó náà ṣe ń ti tiyín, kó bẹ̀ sí kó bá yín, kó yanjú titi yín ni. Ẹ lè gbé titi yín, kó bá yín gbé. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Thank you for being here. It's good to see you. God bless you. Bye bye.